Èyí ni òpin Ọ̀wọ̀ series. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń tẹ̀lé wa láti 2024. Ṣùgbọ́n bí a ò bá rí àwọn nǹkan tá a nílò, ó ṣeé ṣe kó jẹ́ pé ibí yìí la ó sin ara wa jìnnà mọ́. Ẹ kú dédé àkókò yìí, ẹ̀yin èèyàn wa. Musa Babatunde Kọ́gà lórúkọ mi. Èmi lòǹkọ̀tàn Ọ̀wọ̀ àti Moríkẹ́. Èmi náà ni adarí iléeṣẹ́ Iris Media Prospect Services àti gbogbo ètò tó ń tinú ẹ̀ jáde. Ẹnì kejì mi tí a jọ ń ṣiṣẹ́ ní Adékúnlé Dámiláre. Òun ni adarí iléeṣẹ́ Dárétún Studio tó wà nídìí àwòrán tó gbé gbogbo àwọn ìtàn wọ̀nyí jáde. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àjọṣepọ̀ iléeṣẹ́ méjèèjì yìí ló gbé Ọ̀wọ̀ àti Moríkẹ́ jáde tó fi dohun àgbéléwò lórí YouTube. Yàtọ̀ sí àjọṣepọ̀ wa pẹ̀lú Dárétún Studio tó bí Ọ̀wọ̀ series àti Moríkẹ́, iléeṣẹ́ Dárétún Studio tún ní àjọṣepọ̀ pẹ̀lú iléeṣẹ́ Tales by Adékúnlé tí wọ́n ti gbé àwọn ìtàn àwògbádùn jáde lórí YouTube yìí kan náà. Lára àwọn ìtàn tí wọ́n ti gbé jáde ní Behind the Walls of Emerald High, The Cursed Cat, The Hands of Time, Nightfall Tales, 14 Days, The Chameleon Case àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ò lè débẹ̀ kẹ́ má rí nǹkan wò rárá. Bí Ọ̀wọ̀ series bá ti ń pẹ́ jù, ẹ lè lọ síbẹ̀ lọ fi àwọn ìtàn tó wà níbẹ̀ dárayá títí tí a ó fi gbé àwọn ìtàn wa jáde. Ẹ dẹ̀ má kúrò níbẹ̀ láì subscribe torí nǹkan ṣì ń bọ̀ lórí channel yẹn rẹpẹtẹ. Mi ò kàn lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Àwọn nǹkan tó kù tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yìí, gbogbo ẹ̀ ni mo ti sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ tá a post sí YouTube community wa kó tó di pé a gbé Ọ̀wọ̀ series 2 jáde rárá. Ṣùgbọ́n púpọ̀ nínú àwọn èèyàn wa kì í sábà ka ọ̀rọ̀ tá a bá fi léde, fídíò lẹ̀ ń wò. Torí ẹ̀ la ṣe wò ó pé ká kúkú fi fídíò pariwo síta kẹ́ lè mọ bó ṣe ń lọ. Bí a bá wá pariwo báyìí náà tí a ò rí sí, ẹ̀yin náà ò ní lè dá wa lẹ́bi mọ́ pé iṣẹ́ wa ń pẹ́ kó tó dórí àtẹ. Ẹ̀yin náà ti mọ̀ pé à ń fi àwọn àkókò yìí ṣiṣẹ́ fún nǹkan míì ni. Nítorí àwọn ìpèníjà oríṣiríṣi tá à ń rí tó ń dá Ọ̀wọ̀ series dúró, àti dá iṣẹ́ míì sọ́rùn ara wa o. Èsì àti Killer of No Colour lórúkọ iṣẹ́ méjèèjì tá a kó sí ara wa lọ́rùn kí a lè máa rí Ọ̀wọ̀ series gbé jáde láì níṣòro. Èèyàn 100 péré la nílò láti ra Èsì àti Killer of No Colour. 2,500 owó náírà, ₦2,500 láta ẹyọ kọ̀ọ̀kan. Orí Telegram ló máa jáde sí fún ẹnikẹ́ni tó bá sanwó. Ẹ ò dẹ̀ ní lè ṣe ẹ̀, ìyẹn ni pé ẹ ò ní lè fi ránṣẹ́ sí ẹnikẹ́ni. Ilẹ̀kùn àti rà á ti ṣí sílẹ̀ láti ìsìn títí di ọjọ́ 15 oṣù keje ọdún yìí, July 15, 2026. Bí èèyàn 100 bá sì ti rà á tán, a ò tà á síta mọ́ o. Kódà bí ẹ lówó ẹ̀ lọ́wọ́, ẹ ò ní lè rà á. Ìdí ni pé a ò ṣe é fún nǹkan míì ju láti fi rówó gbé Ọ̀wọ̀ jáde lọ. Bí a bá fi dá ìdá tèmi ni, ọ̀fẹ́ ní gbogbo àwọn ìtàn yìí ìbàjẹ́. Ṣùgbọ́n àwọn ìpèníjà tá à ń rí ń lékún sí i ní lójoojúmọ́. Iná nìkan ni ìṣòro tá à ń bá pò tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìnyí, gbogbo irinṣẹ́ AI tí à ń lò lówó kéékèèké àti àwọn èyí tó jẹ́ pé a ò sanwó lé lórí rárá tẹ́lẹ̀ ló ti gbówó gọbọi lórí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ò dẹ̀ ṣàjòjì sí mi. Torí ẹ̀ la ò ṣe dúró láti parí Ọ̀wọ̀ series 1 kó tó di pé a gbé jáde. Tó jẹ́ pé bí a ṣe ń sọ lórí iná là ń bù sábọ́ fún yín lórí YouTube. Ṣùgbọ́n àìsí iná mọ̀nàmọ́ná ò jẹ́ ká lè sáré tó bá a ṣe fẹ́. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ń tilẹ̀kùn agbára tí òye àtọwọ́dá AI fi fún irúwá ògiri wá láàyè láti gbé nǹkan jáde sáyé. Òun náà ló fúnrú àwa yìí láǹfààní láti gbé ìtàn tó ti wà nílẹ̀ láti bí ọdún 8 sáyé. Ilẹ̀kùn yìí ti ń tì, ayé ti ń padà sí bí ìtàtijọ́ tó jẹ́ pé alágbára ní jẹun ta. Kó tó di bẹ́ẹ̀ la ṣe wò ó pé ká ṣètò ara wa lọ́nà tí ẹsẹ̀ wa ó fi rinlẹ̀ kó tó di àsìkò tí gbogbo ilẹ̀kùn ó ti pa pátápátá tẹ́ ò ní lè gbóhùn wa. Ṣùgbọ́n a ò lè dá a ṣe láì rí ìfọwọ́sowọ́pọ̀ yín. Èèyàn 100 péré la nílò. Kódà ó lè má jẹ́ 100 èèyàn pàápàá, torí èèyàn kan ṣoṣo lè sanwó èèyàn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. Bí àpẹẹrẹ, èèyàn kan lè san 5,000, 5,000, dípò 2,500, 2,500. Bí àsìkò fáwọn èèyàn láti sanwó bá ti kọjá, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú pé ẹ ò ní lè fi ránṣẹ́ sí ẹnikẹ́ni, ẹ̀yin tẹ́ ẹ sanwó èèyàn méjì yìí lè fi nọ́mbà èèyàn tuntun kan ránṣẹ́ sí wa pé ká fi ránṣẹ́ sónítọ̀hún. Bóyá onítọ̀hún wá sanwó fún yín ni o, àbí ó kàn wù yín láti fi ránṣẹ́ sónítọ̀hún, ẹ̀yin àtonítọ̀hún lẹ́jọ́ mọ̀ yẹn. Tiwa ní ká ti fi ránṣẹ́ sí ẹnì yòówù tí ẹ bá sọ pé ká fi ránṣẹ́ sí ní ìdíwọ̀n iye tí ẹ bá san ṣáájú. Ìyẹn túmọ̀ sí pé ẹni tó bá fẹ́ tìdí ẹ̀ ṣòwò, ẹ lè fi ṣòwò. Ẹ̀yin náà di distributor nìyẹn. Ẹni bá sì ń fẹ́ ràn wá lọ́wọ́, Ẹ lè fi èyí ràn wá lọ́wọ́. Ohun tó ṣe pàtàkì sáwa ní ká rí ohun tí yóò máa mú kí Ọ̀wọ̀ Series tẹ̀síwájú. Bí ẹ bá ṣe ń rà á la ó máa kọ sínú comment section fídíò yìí iye èèyàn tó ti rà á àti iye tó kù nílẹ̀. Tẹ́lẹ̀, à ń wò ó pé ká ṣe é ní comic book tí ẹ ó máa kà nínú ìwé orí fóònù pẹ̀lú oríṣiríṣi àwòrán ni. Ṣùgbọ́n mo padà wá wò pé nígbà tá a gbé Ọ̀wọ̀ Series jáde, a ò gbé jáde bíi comic book. Fídíò tá a parí iṣẹ́ lé lórí ni tó jẹ́ pé káwọn èèyàn kàn jókòó kí wọ́n wò ó ni wọ́n fi ń gbádùn ẹ̀. Kí la ó ṣe máa wá fún àwọn tó jẹ́ pé àwọn gan-an ni wọ́n ń sanwó tí Ọ̀wọ̀ Series ṣe é wò lọ́fẹ̀ẹ́ níṣẹ́ kí wọ́n máa ranjú mọ́ ìwé kí wọ́n tó gbádùn ohun tí wọ́n sanwó fún? Torí ẹ̀ la ṣe ní ká ṣe é ní fídíò gẹ́lẹ́ bí Ọ̀wọ̀ Series yìí ṣe wà gan-an. Gbogbo ẹni tó bá sì ń wò ó ní lẹ́nu àbámọ̀ pé àwọn fowó ṣòfò. Wọn ò lè máa wá sọ fún yín pé àwọn ń gbádùn owó táwọn ń san fi ran iṣẹ́ Ọ̀wọ̀ Series lọ́wọ́ tó fi ń jáde síta. Fún ẹni tó bá fẹ́ sanwó kalẹ̀ nísìnyí kó tó jáde, ẹ lè sanwó èsì sí àkáǹtì Moniepoint ti Iris Media Prospect Service lórí 6490559874. Ẹ kọ èsì kí ẹ dẹ̀ fi receipt ẹ̀ ránṣẹ́ sí nọ́mbà yìí lórí Telegram: +2348085548868. Fún Killer of No Colour, àkáǹtì Moniepoint yìí, 6607588454 lẹ́ẹ̀ fowó ránṣẹ́ sí, kí ẹ sì fi receipt ẹ̀ ránṣẹ́ sí nọ́mbà yìí lórí Telegram: +2348082988648. Èyí tó kẹ́yìn tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni Morike Watch Party tá a fẹ́ ṣe ní nọ́mbà 8 General Ogomudia Road, Lekki Phase 1, lọ́jọ́ Friday, ọjọ́ 3 oṣù keje ọdún 2026 yìí, ìyẹn July 3, 2026, ní aago 1:30 sí aago 4, 1:30 to 4 p.m. A fẹ́ ṣàfihàn Moríkẹ́ fún èèyàn 50, 50 people péré. Tí ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé àwọn ìtàn wa kì í ṣe fún fàájì lásán. À ń gbé e jáde kó lè jẹ́ ká jọ ṣàgbéyẹ̀wò àwùjọ wa ni, ká sì jọ wo ọ̀nà tá a lè gbà ṣàtúnṣe sí àwọn nǹkan tó bá yẹ ká ṣàtúnṣe sí. Ohun tí Moríkẹ́ Watch Party dá lé lórí nìyẹn. A ó jọ wo Moríkẹ́, a ó sì jọ sọ̀rọ̀ lórí ẹ̀. Gbogbo ohun tí a bá jọ sọ̀rọ̀ lé lórí la ó ṣàkọsílẹ̀ fáwọn aláṣẹ lórí ọ̀rọ̀ ọmọdé kí wọ́n ṣiṣẹ́ lé e lórí. Bí ó bá wù yín láti wà lára àwọn èèyàn 50 tí yóò bá wa péjọ níbi watch party yìí, ẹ bá wa click registration link tó wà níbi description fídíò yìí, tàbí kí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí +2348085548868 lórí WhatsApp pé ó wù yín láti darapọ̀ mọ́ wa. A ó fi ààyè yín sílẹ̀ láàárín èèyàn 50 tí yóò wà níbi ìpàdé yìí. Ohun tó tún mú kí ìpàdé yìí ṣe pàtàkì ni pé ìgbà àkọ́kọ́ tí èmi àti Dáre Tunes tá a jọ ń ṣiṣẹ́ ó kọ́kọ́ rí ara wa rèé lórí ilẹ̀ ayé. A sì ti ń bára wa bọ̀ báyìí láti nǹkan bíi 2022 àbí 2023 ni. Á wù mí kí ẹ̀yin tí à ń ṣiṣẹ́ fún náà darapọ̀ mọ́ wa ní ọjọ́ pàtàkì yìí. Lórí ohun tí mo sọ níbẹ̀rẹ̀ fídíò yìí pé Ọ̀wọ̀ Series fẹ́ wá sópin, mò ń ṣeré ni o. Wá sópin bíi bó bí ẹ bá sọ bẹ́ẹ̀, ẹ ò ní wo fídíò yìí dópin. Ó kàn lè pẹ́ ju bí a ṣe ń rò lọ ni bí àwọn èèyàn ò bá dá wa lóhùn bí a ṣe ń retí. Àkókò tó yẹ ká lò fi ṣiṣẹ́ lórí Ọ̀wọ̀ Series, àá fi máa wá owó kiri ìgboro. Ṣùgbọ́n pé Ọ̀wọ̀ Series á dáwọ́ dúró, irọ́ o, ẹ lọ tú dànù. Bí a bá ṣì ń wà láyé àti láàyè ara wa tá ò ṣàárẹ̀, Ọ̀wọ̀ Series yóò máa tẹ̀síwájú títí tí yóò fi wá sópin ni. Ó dìgbà kan náà, ire o.